Yeah, from my need the change.
Lọ́pẹ́ má bọ̀.
Mo máa ń like nǹkan tó máa ń ṣe ní kinní yẹn, but
Aṣọ yóò pé méjì kí n join yín.
Ó pé méjì, Ayọ̀mídé ti mú lọ.
Ó máa wá.
Hey. Ah, lóko iṣẹ́ wọn rí dé ìdí.
Ọ̀gá ẹ̀ ló bá sọ̀rọ̀.
Láti ẹ wá.
Gbà báyìí lọ́ba jó lọ́ba jó ejò rè.
Àbí tẹ́lẹ̀ yá yá.
Wá kí ní ẹ̀yìn bọ̀bọ̀ yìí ti lọ gan tí mo ti wá pé kí n lù ẹ́ lálẹ́ kí lè rówó bí ìrí kí ní ẹ̀wọ̀n fọmọlọ́mọlẹ̀.
Ẹ kó mi mọ́ra.
Wàhálà, máa post fídíò yìí.
Máa tó bá ṣáájú mi post ẹ wá gbé.